Wọ́n lọ́ mọ àwọn fẹ́ ṣe freedom. Wọ́n á béèrè obì, wọ́n béèrè orógbó, oyin àti ọtí. Wọ́n á ní àwọn wá sọ pé àwọn ò ní fún wa. Kí ni Islam rí sí? Ẹ bá ti kọ́kọ́ bí Islam ń jọ tẹ mọ́ ma lọ bí iṣẹ́. Pé kí ni ká sọ fún wa? Ọmọ ní ọkọ̀ sẹ́yìn mùsùlùmí lòun. Gbogbo ní tí ìbá ti ṣe ara ẹ̀sìn àti ṣe mùsùlùmí, ẹ gbọ́dọ̀ fi lọ ọmọ yìí látijọ́ tó ti wọṣẹ́ dijọ́ tí ó firi. Ìyàgbé bá ti jọ sọ tó bá ti yé wa, gbogbo orú ètò ẹ̀ ń béèrè lónìí ẹ̀ ní béèrè rẹ̀. Nítorí de eléyìí, ẹni tó kùnà láti béèrè ńjọ́ àkọ́kọ́ oní ọ̀pàdánù ọ̀nà àbáyọ lọ́jọ́ gbẹ̀yìn. Kí ló dé tẹ̀yìn ò ti béèrè látijọ́ àkọ́kọ́? Ẹ̀yin fọmọ síbi sẹ́yìn Yorùbá level. Kí ni level ni ó bá jáde ńbẹ̀? Yorùbá level náà ni ó bá jáde ńbẹ̀. Nítorí de eléyìí, kọ́ra ń jọ ẹ̀ béèrè tán, wọ́n tún ní ó kúnlẹ̀, wọ́n tún ní kó mú wọ́n ti pè atare wá, wọ́n máa jẹ atare, wọ́n tún máa kán ọtí ògógóró sí lórí. Kúnlẹ̀, wọ́n máa kán ògógóró sí lórí. Ó ṣiṣẹ́ ìlàsìlà, wọ́n tún da ògógóró mi sí. Tòfẹ́ ṣe ń jẹ atare tó àwọn náà kán ògógóró mu, ó tún máa dà sí ọ lórí. Tó nítorí di eléyìí, ẹ rí i pé tẹ̀yin bá sọ fún wọn jọ àkọ́kọ́, mùsùlùmí làwà o. Gbogbo nǹkan tó bá tako Islam ẹ gbọ́dọ̀ fi lọ ọmọ wa lẹ́nu sẹ́yìn látijọ́ tó ti bẹ̀rẹ̀ tí ì parí. Tí wọ́n bá máa gba 10,000 lórí ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ pẹ̀lú àwọn condition tẹ́yìn fà kalẹ̀ wọ́n lè lọ 100,000 lẹ́sàn ẹ̀sán fún wọn látijọ́ àkọ́kọ́. Ẹ rí i pé wọn ò ní fìlọ̀kulọ̀ lọ yín parí. Ṣàtúnṣe tẹ́ ẹ máa ṣe, ọmọ tó wà ń bẹ tí ó ti free, ẹ tètè lọ ṣàtúnṣe o. Kọ́mọ́tìjọ́ náà kẹ́yìn náà tún gbó bí àtòrógbó wa o. Kẹjọ yẹ yẹn tètè sọ fún wa, àwọn náà ń gbọ́rọ̀. Tẹ́ bá ti sọ fún wa, wọ́n kàn fowó kún tiyín ni. Sọkọ́ máa yín ó free, kí wọ́n má bàa máa yọ lẹ́nu lẹ́yìn ìgbà tó bá free tán.